Paríparí tó wá sọ tí ẹ̀rù Démọ́lá fi bà mí pé ní on the July 1st tí àwọn DSS wá ilé olóyè Ìgbòho, ó kọ́kọ́ sọ fún wa pé ìbọn ba olóyè Ìgbòho, pé olóyè Ìgbòho gbé ọta sá lọ ni. Lẹ́yìn ìyẹn ló sọ fún wa wípé òun o àti Alhaji Emir ló gbé olóyè Ìgbòho fò fence jáde, kó jáde síta kó wá dìnnà ẹ̀ kó wọ́n sọ bẹ́ẹ̀.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ button kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó nínú ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ ẹnì ṣó ní.
Mo wo program ìkan nínú àwọn ọmọ tó ń túrọ́ tàbí èlùbọ́ tí gbogbo wa mọ̀ pé tá à ń pè ní ìkan lára àwọn ọmọ olóyè Chief Sunday Ìgbòho, Adémọ́lá Omíyalé. It is a pity pé Démọ́lá lè jáde kó sọ̀rọ̀, kó sọ wípé òun gbogbo ìrìn àjò ń pátá lolóyè Ìgbòho mọ̀, òun àti bàbá òun olóyè Ìgbòho still remain my father, pẹ̀lú gbogbo ìsọkúsọ tí Démọ́lá ti sọ káàkiri nípa olóyè Chief Sunday Ìgbòho. Ọ̀rọ̀ kọlọmọ nígbà tí mo wò lọ sẹ́yìn, tí mo wò lọ síwájú, ni mo bá rántí wípé Yorùbá máa ń kòwé kan pé tí kú ilé ò bá pa ni, wọ́n ní tòde ò lè pààyàn, bí àwọn ẹ̀yin àgbà ilẹ̀ Yorùbá ṣe máa ń sọ pé tí kú ilé ò bá pààyàn, tòde ò lè ṣe kíni, kó lè pààyàn. Àwọn ìtukùtù tí Ọ̀kanlọ́mọ sọ síta, Ọ̀kanlọ́mọ ò ṣàdédé sọ̀rọ̀, ó lọ́wọ́ ọmọ àlè kan nú ni tí à ń pè ní Démọ́lá. Ó ṣe program ẹ̀ lẹ́nìí, bí àìní ló ṣe, bí àná ìmíṣẹ́ ìwọlé ni mo pè ń bẹ̀ pé Démọ́lá, ṣó gbádùn ṣá? Kò dá mi lóhùn. Mẹ̀mí dànù pé Démọ́lá ò gbádùn, torí àwọn ìtukùtù tí Démọ́lá ti tú, àwọn ọ̀rọ̀ àlùfàǹṣà, ọ̀rọ̀ kò gbákùgbé, ọ̀rọ̀ ìbanilórúkọ jẹ́ tí Démọ́lá gan ti sọ sí olóyè Chief Sunday Ìgbòho Òòṣà, tó dẹ̀ ń jẹpo ẹ̀, tó ń jata ẹ̀. Òṣùpá ni òòrẹ́ ni tó jẹpo mi, tó jẹpo mi, tó jata mi, tó bá jẹ́nu tó fi jẹpo mi, tó jata mi, kó ń fura ẹ̀ kó parí ẹ̀. Ṣé rí tí àlejò bá wọ̀lú tí ń nàka sí sàárè àfọ́jú ẹ̀, tí mọ̀ pé lọ́wọ́ ara ilé kan nú. Ẹ jẹ́ bẹ̀rẹ̀ báyìí. Mo fẹ́ kí gbogbo yín mọ̀ pé onírọ́ ayé òun àtọ̀run ní Débọ́lá. Démọ́lá ń túrọ́ tàbí èlùbọ́ ni. Démọ́lá dẹ̀ fi orúkọ olóyè Sunday Ìgbòho gòkè tán, ó wá wá bẹ́kùbẹ́kù kiri, tàbí kí n sọ wípé ó lo orúkọ Sunday Ìgbòho láti lu àwọn Yorùbá Nation ní jìbìtì. Tí ẹ bá béèrè lọ́wọ́ Démọ́lá, ní ó ti tó bí 12 years tí ó ti wà lọ́dọ̀ olóyè Sunday Ìgbòho, ṣùgbọ́n a gbọ́ lọ́rọ̀ lọ́dọ̀ ẹni tó ní ọ̀rọ̀ tá à ń pè ní Sunday Ìgbòho pé 2021 ní Démọ́lá dé ọ̀dọ̀ òun. Ẹni tó dẹ̀ mú Démọ́lá wá sí ọ̀dọ̀ òun, à ń pa ọmọkùnrin ẹni Matthew Olúṣọ̀gá ní Démọ́lá tẹ̀lé wá. Matthew Olúwaṣọ̀gá yẹ, Olúṣọ̀gá, sọ̀rọ̀, òun ló ní Ìṣọ̀kan Ọmọ Yorùbá TV tí Démọ́lá ẹ̀ jákègbà mọ́mọ́ yẹn lọ́wọ́. Ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ. Àwọn ọ̀rọ̀ àlùfàṣà tí Démọ́lá ti ń sọ, tó ti ń sọ, mo ti sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé September last year lọ́lọ́yè Ìgbòho ti lé Démọ́lá kúrò lé. Tí Démọ́lá bá sọ pé gbogbo tó ń ṣe pátápátá olóyè Ìgbòho máa ń pa ẹ̀, ẹ sọ fún pé bàbá Èkìtì sọ pé irọ́ ni. Ẹ bá mi pé ọ̀rọ̀ ìdọ́dọ̀ ẹ̀. September last year lọ́lọ́yè Ìgbòho ti lé kúrò lé, tọ́lọ́yè pè mí, èmi Ọmọlúkà, pé Démọ́lá ti ń dọwọ́rú, Démọ́lá ti ṣe báyìí, ó ti ṣe báyìí. Tí àwa dẹ̀ pé Démọ́lá, tí Démọ́lá ní pé òun ò lè máa ṣe Yorùbá Nation without money, pé wọ́n ti àwọn tó wà nínú òyìnbó ti sọ pé ká máa send owó sí àwa tá à ń ṣe Yorùbá Nation, owó dẹ̀ lè máa ṣe Yorùbá Nation kébí máa pa òun. Ìgbà tó dẹ̀ fẹ́ rìnrìn tó rìn tó lọ join Awíkoko Ọ̀kanlọ́mọ Adé Buhari, ó pe one of our brothers tí a ń pè ní Yorùbá ló wù mí, àfà Yorùbá ló wù mí. Nígbà tó pé ìyẹn lọ, ìyẹn dẹ̀ sọ pé Yorùbá Nation ló ń gbé dání, òun ò lè ṣojú méjì, Yorùbá Nation ló ń fẹ́, òun ò ṣòṣèlú. Débọ́lá dẹ̀ ń attack àwa pé àwa la àgbọn, Wọn náà ti ní kí wọ́n máa fún yín lówó mọ́, ẹ̀yin ẹ̀ máa ṣe Yorùbá Nation, kébi máa pa yín. Àwọn ti ní another formula, àwọn ti nígbà, àwọn ti ní kòkó bàbá àṣàsùn. And now call Sugar Boy. Tí Sugar Boy dẹ̀ deny ẹ̀, olóyè náà tún pe Sugar Boy. "Sugar Boy, mo gbọ́ pé ẹ̀yin ṣe nǹkan báyìí báyìí báyìí." Ó deny ẹ̀, ní olúwa mi, kò rí bẹ́ẹ̀. Àtẹ́dẹ̀ òde ò rí bẹ́ẹ̀, ó rí bẹ́ẹ̀. Kẹ́ lè mọ̀ pé Démọ́lá, gbogbo tí Démọ́lá bá sọ síta látẹnu ẹ̀, irọ́ ló ń pa, irọ́. Ẹbí lè rè ìgbésẹ̀ wo náà gbé nínú Yorùbá Nation tí ò dára? Ta ló mọ Démọ́lá before kó tó join Yorùbá Nation? Ṣùgbọ́n olóyè Ìgbòho ló mú wọlé. Láì jẹ́ pé olóyè Ìgbòho bá jáde síta, Démọ́lá wò lè jáde. Tí ẹ̀yin ọmọ Yorùbá bá flashback, nígbà tí olóyè Ìgbòho lọ sí Ìgàngán, Démọ́lá was not there. Tọwọ́nú igbó lọ ní Gàngán, Démọ́lá ò sí mbẹ̀. Ẹni tó gbé kámẹ́rà dání tó ń sọ̀rọ̀ ńgbà yẹn ni Matthew Olúṣọ̀gá. Démọ́lá ò tí ì dọ́dọ̀ olóyè nígbà yẹn. And a lot of things tí Démọ́lá ti fi ẹnu tutukutu. Àkọ́kọ́ nínú ẹ̀, ní ìjọ kan, Bàbá Èkìtì yẹ èmi, Lady K, Ọmọlúkà, pẹ̀lú ọmọkùnrin tó pè ní Sam Japan, pẹ̀lú Démọ́lá, àjọ wà lórí kọ́. Àwọn ọ̀rọ̀ tí Démọ́lá ń sọ ní ìgbà yẹn nípa olóyè Ìgbòho, lẹ́rù Démọ́lá ti bẹ̀rẹ̀ sí ń bà mí pé ẹ́ ènìyàn rẹ̀ tó wà ní ọ̀dà ilé ènìyàn tó ń jẹ́ ń bẹ̀, tó ń mú bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nínú yóò mọ̀, Démọ́lá ní PA nílé olóyè Ìgbòho. Démọ́lá ní PA nílé olóyè Ìgbòho. Ayé tó wu Démọ́lá ló ń jẹ nílé olóyè Ìgbòho. Ó dẹ̀ ní PA ńbẹ̀, tí àwọn tó wà ńbẹ̀, tó wà nílé olóyè Ìgbòho, tó ń wò pé ṣé kìí ṣe pé ọmọkùnrin ti lo oògùn sí olóyè Ìgbòho tó olóyè Ìgbòho fi láìkẹ́ báyìí. Níbẹ̀ yẹn ló ti ní ẹ olóyè ó fi orúkọ mi gbowó bí almost bí 10 million or 50 million, tí ó sọ ti Lady K, ó sọ ohun tó ṣe sí Ọmọlúkà pé bí olóyè Ìgbòho ṣe ń fi orúkọ wa ń gbowó káàkiri lọ́wọ́ àwọn ènìyàn ni ẹ. Ó sọ bí àìmọye àwọn tó sọ pé àkàìmọye létí olóyè Sunday Ìgbòho ti kọ́ káàkiri, pé lọ́wọ́lọ́wọ́lọ́wọ́ ó ń kọ́lé níbì kan, ó kọ́ shopping complex níbì kan. Lẹ́nu Démọ́lá ni o. Paríparí tó wá sọ tí ẹ̀rù Démọ́lá fi bà mí pé ní on the July 1st tí àwọn DSS wá ilé olóyè Ìgbòho, ó kọ́kọ́ sọ fún wa pé ìbọn ba olóyè Ìgbòho, pé olóyè Ìgbòho gbé ọta sá lọ ni. Lẹ́yìn ìyẹn ló sọ fún wa wípé òun o àti Alhaji Emir ló gbé olóyè Ìgbòho fò fence jáde. Kó jáde síta kó wá dínà ẹ̀ kó wọ́n sọ bẹ́ẹ̀. Démọ́lá sọ wípé òun àti Alhaji Emir ló gbé Sunday Ìgbòho fò fence jáde. Inú mi dẹ̀ dùn, àwọn ènìyàn tó gbọ́ tó wà pẹ̀lú mi tá a jọ gbọ́ kíní ẹ. Nígbà tá a dé Kútọ́nù lélẹ̀ ta lọ láàsì, ìyẹn wá ní, "Chief, níbi tẹ́mi àtẹ̀yìnjọ báyìí àjòdè yìí, mo mọ̀ pé ẹ lè parọ́ fún mi. Ọ̀rọ̀ kan ti ń gbé mi ní kù tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí mò ń wọ̀nà láti béèrè lọ́wọ́ yín. Ìyẹn nítorí tí mo fi ń béèrè ni wípé gbogbo ìgbà tá a bá wá sí bíbá yìí ní kàlà ń bá lára yín. Wọ́n dẹ̀ sọ pé ẹgbọ́ta ìbọn sá lọ, pé ìbọn bà yín lẹ́sẹ̀, ẹgbọ́ta ìbọn sá lọ kúrò nínú ilé ni. Pé to the extent ẹni yẹn sọ fún wa wípé òun àti Alhaji Emir náà gbé yín fò fence jáde." Olóyè Ìgbòho wá rẹ́rìn-ín. Àwọn bíi mẹ́ta kan wà nílé olóyè Ìgbòho. Olóyè Ìgbòho wá pè mí pé ẹ má bò mí o, tẹ́ ẹ bá bò mí, Ọlọ́run ò ní bu àṣírí yín. Tí n bá béèrè lọ́wọ́ yín, tẹ́ ẹ bá fi gbàkọ̀bọ̀ kan nú bí gbà tẹ́nìyàn tó ṣe ara ẹ̀ ní o. Ó ní ìwọ, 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 ẹ wà nínú ilé ní ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀. Nínú gbogbo yín pátá, ta ló mọ ọ̀nà bí tí mo gbà dá lọ, bí mo ṣe jáde kó nulẹ̀? Ah, gbogbo wọn sọ pé ẹni tó kọ́kọ́ máa dá òní bàbá, èmi lè sọ títí dìde, Ọlọ́run nìkan ló lè sọ bí tẹ́ gbà jáde ńlé o. Ìgbà tá ò rí yín mọ́, tẹ́yàn tó fẹ́ yàn tó bọ́lẹ̀ tó kó wa, ah, tó tún bọ́lẹ̀. Ìyẹn sọ fún wa pé ìgbàgbọ́ òun ni wípé olóyè Sunday Igboho lóńdóńdó tán pa, pé òun ti sọ pé ayé òun ti tán, pé ìgbà tó dára ọjọ́ kejì tó ń ẹ́ ohun bàbá mi ni mò ń gbọ́ yìí, pé inú òun dùn, pé bàbá ẹni bá sọ wípé òun mọ ọ̀nà tẹ́ ẹ gbà jáde, ìrọ̀rùn ní pọ̀tọ̀ ń pa. Ìkejì sọ títí ẹ̀, ìkẹta sọ títí ẹ̀. Olóyè ní, "Bàbá Èkìtì, ṣó ti wá dá yín lójú?" Mo ní kò tí ì dá mi lójú. Àtẹni tó béèrè lọ́wọ́ wọn. Ó nítorí pé ẹni yẹn sọ wípé òun o, ẹni yẹn ò tí sọ pé Démọ́lá ló sọ bẹ́ẹ̀ o, pé òun o àti Alhaji Emir náà jọ gbé yín fọ orí fence. Olóyè bá mú fóònù. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má bá mi gbàdúrà fún Alhaji Emir. N tó mí àti tí ò mí Nínú ayé ẹ̀, kọ́lọ́run má kọ́wọ́ kọ́ mọ́ kíwọ́ ìbàjẹ́ sí, kọ́lọ́run má gba ọmọ ènìyàn láti kí ọwọ́ ìbàjẹ́ sí, kí ẹ̀mí àgbogbo rere tó ń lépa ẹ̀, tó ń lépa, tó ń nàgà sí, kọ́lọ́run jẹ́ kó jẹ́ òtẹ̀ lọ́wọ́ ní ìrọ̀rùn. Olóyè bá pé, "Hello, ah, olúwa mi, ẹ̀kọ́ ìjọba tàtà ẹ̀ lẹ́sà ẹ̀nà, mo mọ̀ fẹ́ béèrè ọ̀rọ̀ kan lọ́wọ́ ẹni." "Olúwa mi, ṣé kò sí kankan?" Ní ìjọ tí àwọn DSS wálé mi, bóò ni mo ṣe jáde? Ẹ̀mí àní, "Olúwa mi, Ọlọ́run nìkan ló mọ̀, Ọlọ́run nìkan ló mọ̀." Ẹ̀mí àbò gbọ́n tí mo sọ ni wọ́n ní ọjọ́ tí DSS wálé mi, ó yẹ kó o lè mọ̀ náà. Ìyẹn ní, "Olúwa mi, ìgbà táwọn yẹn jáde síta tán yìnbọn, nígbà tí mo rí yín gbẹ̀yìn ni tí mo fẹ́ lọ attack wọn, tẹ́mi náà fẹ́ jáde tẹ́ni, ẹ̀mí à padà lé, ẹ̀mí à padà." Pé lẹ́yìn ìgbà yẹn, ẹni bá sọ wípé òun mọ̀ bí ẹ ṣe jáde, olúwa mi, irọ́ lónítọ̀ ń pa. Olóyè wa ní, "Emir, wọ́n máa sọ pé ìwọ àti Démọ́lá ló gbé mi fún fence." Emir ní onítọ̀ fẹ́ ṣòfò ọmọ ni. Ẹni tó sọ bẹ́ẹ̀, ẹni tó sọ bẹ́ẹ̀, onítọ̀ fẹ́ ṣòfò ọmọ. Tó bá lóun mọ̀ bẹ́ẹ̀ ti jáde kò nulẹ̀. Àwọn ní tí Démọ́lá sọ ni olórí burúkú ni Démọ́lá ọ̀hún. Ẹ mọ̀ pé Démọ́lá ń fi yín powó ni. Tó bá ti bọ́ sórí ètò tó sọ pé síà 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 síà, love love love, yín forúkọ yín jẹun ni. Ọmọ burúkú mà ní Démọ́lá. Ṣé Démọ́lá tó ti kúlẹ̀, ibi tí Démọ́lá wà, ẹkún ní sun, kò lè gbójú òkè. Démọ́lá tó lóun mọ̀, tó lóun ẹni ẹ̀ má wà lánàá pé ayé mọ̀ lé o. Ẹni tí ń gé ìka, tí ń fún lóúnjẹ, tí ń gé jẹ. Ó wá mú mi rántí ọ̀rọ̀ tí Démọ́lá sọ. One of our father wá láti London, wọ́n wá ṣe wáyé ìyàwó ọmọ wọn Ìbàdàn. Bàbá yẹn wá invite wa, wá lọ àbádémọ́lá ń bẹ̀. Ọ̀rọ̀ tí mò ń sọ yóò ṣojú Awọ́rò, ó ṣojú Ọlá ọmọ Kóìkì. A sọ̀rọ̀ débi ọ̀rọ̀ ní Démọ́lá ní bẹ́ẹ̀ tí ò bá sí àwọn, kò sí olóyè Ìgbòho. Tí wọ́n àbádọ́ àwọn tí wọ́n tọ́jú àwọn ọmọ, tí wọ́n fún àwọn lówó, tó fi wá jẹ́ Sunday Ìgbòho nìkan náà wá ń fún lówó. Ẹ̀rí wà. Mo wojú Démọ́lá báyìí pé Démọ́lá, ìwọ. So gbogbo ọ̀rọ̀ tí Démọ́lá bá ń sọ lénìí, ó ní tẹ́ bá pè ń lọ́dàlẹ̀, ó ló ti di anthem Yorùbá. Ẹ má pè lọ́dàlẹ̀ mọ́, amọ́niṣe ní ká máa pe Démọ́lá tó ti gbàgbé ọ̀la bí ọ̀la ẹni ṣe máa rí. Ó sọ pé ọmọ Ìbàdàn lòun, ó fẹ́ rí pé Ìbàdàn lẹ́mọ̀ ẹ̀ mọ́ láyípo, kó má gbàgbé àwọn tó fi ibi san oore padà lánàá, bí ayé wọn ti rí lẹ́nìí. Káwá máa wọ ẹni tó bá fi ibi san oore lẹ́nìí, bí ayé wọn ti máa rí lọ́jọ́ ọ̀la. So gbogbo ẹ̀yin tẹ́ ń pe Démọ́lá lọ́mọ olóyè Sunday Igboho, no. 2021 ní Démọ́lá dé ọ̀dọ̀ olóyè Ìgbòho. September last year lolóyè Ìgbòho ti lé kúrò nínú ilé ẹ̀. Ẹ wádìí ọ̀rọ̀ mi dáadáa. Nígbà tó olóyè Ìgbòho nítorí ẹ̀ tó àṣírí Démọ́lá ni wípé, and I love those people make that statement pé àwọn tó wà lé, àwọn media tó wà lé, àwọn ẹgbẹ́ tó wà lé, ẹ má send owó sí wọn mọ́. Ó jẹ́ ká mọ àwọn tó dúró lótìtọ́ àti lódodo fún Yorùbá nation àtàwọn tó dúró nítorí owó. Ìgbà tó máa délé olóyè Ìgbòho, kò gbé mọ́tò wá o. Démọ́lá ò gbé mọ́tò wá o. Lóòótọ́ náà mu tó lọ sábùjá tí gbogbo adé ń pìtì ẹ̀. Kó tó lọ sábùjá ní Démọ́lá tí ń gun mọ́tò, ló ti ra mọ́tò lórúkọ olóyè Chief Sunday Ìgbòho. 3 days láti arrest ẹ̀, ó wá sèkìtì lọ́dọ̀ mi bíbá yìí tó sùn mọ́jú kó tó padà sí Ìbàdàn. Ìgbà tó máa wọlé olóyè Ìgbòho, màá ní kán send picture yẹn sí mi kẹ́yìn náà wò, máa upload ẹ̀ lórí Facebook mi. Tó wá ń tutù kutu lẹ́nìí. So tẹ́nìyàn kan bá jáde lẹ́nìí tó bá ń blackmail olóyè Ìgbòho, Démọ́lá ò lẹ́nu ọ̀rọ̀ láti sọ̀rọ̀, torí òun náà ti blackmail olóyè Ìgbòho. Ìka tó ń fún lóúnjẹ, ó ti gé jẹ́. Ó blackmail olóyè Ìgbòho gan gan, àwọn ọ̀rọ̀ àlùfàṣà, torí pé ó fẹ́ gba mọ́tò lọ́wọ́ Sam Japan, torí pé ó fẹ́ ẹ̀bù lọ́wọ́ Sam Japan. Àtúntò tó mọ̀ nípa olóyè àti tí ò mọ̀, ó ń tú síta. Olóyè dẹ̀ ní kò láṣìírí kankan lọ́dọ̀ Démọ́lá. Lára àwọn tó ń tẹ̀lé olóyè, ta ni Démọ́lá? Mo bá Ládélé sọ̀rọ̀, mo bá Wálé sọ̀rọ̀, gbogbo wa ní sọ̀rọ̀ Démọ́lá ní ẹgbàgbọ́ ọ̀rọ̀ Démọ́lá. Démọ́lá, kí ni Démọ́lá mọ̀ nípa olóyè? Kí ni Démọ́lá mọ̀ nípa ọláyé? Ìgbà wo ni Démọ́lá dọ̀dọ̀ aláyé? Nígbà tí Démọ́lá jáde kò ní DSS, ó ṣèyàwó. Ẹni tó ló ń lóyà sí ọ̀gá òun nìyẹn o. Lóòótọ́, nǹkan tó dára ló ṣe, ṣùgbọ́n kì í ṣe pé ṣe ìfẹ́ ìyàwó ẹ̀ lé ni tó ní gbogbo tó ń lérò gbà ní bí ọ̀gá òṣè máa jáde. Lẹ́yìn ìgbà yẹn ló lọ gba oyè ambassador. ₦5 million ní Démọ́lá fi gba oyè yẹn. Níbo ló ti rí? Ṣèbí owó àwọn ọmọ Yorùbá tán dálé lọ́wọ́ ni tán dá fún ló fi lọ gba ambassador. Àwọn Àwọn àgbààgbà ló sọ wípé ilé olóyè ló ti fẹ́ ṣe pé ṣé kìí ṣe pé ó ya wèrè. Bàbá wà níbi tó wà, ìwọ fẹ́ máa ṣe kàn bẹ́ẹ̀ nílẹ̀. There's lot of things. Lẹ́yìn ìgbà yẹn, ó ra mọ́tò, nǹkan rẹ ni kò dẹ̀. Gbogbo àwọn tó tẹ̀lé ilé Ìgbòho, olóyè Èkó ló sọ fún mi o, àwọn ará wọn ni pé kò sí nínú wọn tí ò gun mọ́tò, tí ò kọ́lé. Ẹni máa eléyìí tí mo tàbí òní pé àwọn lánàá làwọn ṣe ti Germany dé, pé tó bá tó di next week, àwọn fẹ́ lọ ṣeré ní South Africa, ṣe fàájì ní South Africa. Démọ́lá, èyí tó yẹ kó fi túbọ̀ wá lu agídí lórí fún ẹ lórí program ẹ. Ọmọdé búroko bojú ẹ̀yìn àì kì í ṣe ọjọ́ tá a bá búroko ní ìrókò máa jà o. Lolúwere máa ń gbẹ̀san o. Bọ́mọdé bá láṣọ bí àgbà, Yorùbá sọ wípé kò lè lákìsà bí àgbà. You betrayed the trust that Olóyè Ìgbòho have for you. You wọ́n gbọ́ fúnra ẹ̀ mọ̀, ó mọ̀, ó wọ́n fúnra ẹ̀ mọ̀ pé Yorùbá nation tí Olóyè Ìgbòho gbé dání ló mú ẹ dé ọ̀dọ̀ olóyè. Wàá dẹ̀ máa sọ pé ó ti wà lọ́dọ̀ olóyè tipẹ́tipẹ́. Mo sọ èyí, ó sọ wípé òun àti bàbá òun sì sọ̀rọ̀, and I immediately today I call olóyè immediately pé bàbá, bẹ́ẹ̀ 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 ni Démọ́lá ń bàbá ní ó ń ya wèrè. Nígbà wo lòun àti ẹgbẹ́ dáwọn gbẹ̀yìn? Ìgbà wo? Mo dìídì sọ fún olóyè pé ọlọ̀tẹ̀, ó ti ní pé ọlọ̀tẹ̀ ọ̀dàlẹ̀ tẹ́ ń pé òun pé táìtù ní nínú ìdílé wọn, ṣùgbọ́n ajẹnisẹ́ni ní Démọ́lá. Ẹni o bá lò tó gòkè, tó gun mọ́tò, àwọn èèyàn tẹ máa pè ní Démọ́lá Ìgbòho. Ó sọ to the extent, and this last week mo bẹ̀rẹ̀ question yẹn pé sà, Démọ́lá ń sọ fún wa wípé nígbà tó ní kẹ́ mórúkọ àbí àkọ́bí yín lẹ̀ ní Kútọ́nù, pé orúkọ ńlẹ̀ kọ́lẹ̀ òun lòún sáà pépà. Olóyè ní olórí burúkú lọmọdé yìí, ibo ló ti rí àwọn irọ́ burúkú tó ń pa yìí? That is Demola for you. So anything that Demola say out, irọ́ ni. Ó wọnú Yorùbá nation, àmíṣẹ́ ni to become a millionaire, láti lè kọ́lé, láti lè ra mọ́tò, ṣùgbọ́n ó gbàgbé wípé ẹni bá ṣe ní lóore, tẹ́nìyàn bá fi bí ṣú àtúbọ̀tẹ́ ìdá. Tinubu tó ló lọ bá, congratulations for that, but àti kó tó lọ bá Tinubu ló ti lo àwọn ọmọ Yorùbá nation láti kọ́lé, ló ti lo àwọn ọmọ Yorùbá nation láti ra mọ́tò, látòrí Big Daddy dórí mọ́sù, now Lexus G, owó àwọn ọmọ Yorùbá ni. I could remember tolóyè ní kó mú mi wá sí Kútọ́nù. Démọ́lá, you bill me pé kí n lọ mú ₦50,000 wá, tí n bá fẹ́ lọ, mi dẹ̀ máa sanwó epo torí pé gasket mọ́tò ẹ̀ ó bàjẹ́. That is mọ́sù. Nígbà yẹn mi ò tí mọ ìyá wa Ṣọlá kò gbẹdọ̀ kú. Ọwọ́ kẹta pé ìyá Ṣọlá kò gbẹdọ̀ kú pé bàbá Èkìtì ló ń sọ̀rọ̀, mo fẹ́ dọ̀dọ̀ olóyè Ìgbòho ní Kútọ́nù. Ìmídélé ló ní ẹyẹ báyìí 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 báyìí, tábà di débi báyìí báyìí pè mí. Démọ́lá, láti gbẹ̀ wá, ìwọ gan mọ̀ pé òfin ló kà bá olóyè Ìgbòho lò. Ó mọ̀, ó mọ̀ fún ara ẹ̀, ó mọ̀ pé òfin ló kà bá olóyè Ìgbòho lò. So tó bá jáde síta máa ń ibi tẹ́mi àtolóyè Ìgbòho dì sí, kò sẹ́ni tó lè mọ̀ bẹ̀. Níbo ni ìwọ àtolóyè Ìgbòho dì sí? Torí wípé ó tú aṣọ nídìí olóyè ní gbangba, ó fẹ́ lọ máa daṣọ yẹ bò ní kọ̀rọ̀, kò possible. So mo sọ èyí kí gbogbo ọmọ Yorùbá mọ̀ pé lára àwọn amọ́niṣe ní tó dọ̀gbà yí Sunday ọmọdé Yẹmọká, Demola is one of them. Thank you, God bless you.